Wọ́n ní ẹnìkan àfa sunna ni, ọmọ kí ó, àmọ́ kì í kọ́ ìyàwó rẹ̀. Ṣé ẹ̀yin bá wọn gbélé? Torí pé ká máa taná sínú ilé àwọn èèyàn wàhálà ni. Sẹ́yìn bá wọn gbélé àbíyàwó ní béèrè? Ẹnìkan ò sí torí ọ wà lọ́wọ́ rẹ̀ tí ò ní fẹ́ fi mọ ẹni tí ń bá gbé. Ọ̀dà tó ń bá jẹ́ pé àfa sunna tó ọmọ kí ó fẹ́ kọ́ ìyàwó, ìyàwó ògbórí dúró bó láti. Tẹ̀bí ìyàwó ni ọmọ sọ fọkàn gbà mí pé kí ó kọ́ lèmi wá kí o. Mọ alọkọ ni o, má dá mi láàmú pẹ̀lú kí o rẹ o. Allah. Ọ̀tọ̀ládé ohun tó ṣe kó tó wọlé o. Pé ìmọ̀ kọ́ kí o lọ́dọ̀ yín, èmi náà di mashallah muallima. Tọ́ ọ wá wọlé tán. Ó di pé kàtà náà tí mo kọ́ pé àṣẹ́ntù máa kà á kàkà gbọ́ ká lè máa ń ta fẹ́ máa lé lórí. Èmi ò fẹ́ kọ́rú kí o léyìn o. Ọ máa sọ fún mi bí ìgbà tí wọ́n ń gbọ́ tàn ni kí ó ṣe di tàn. Tó ọ ti wá rí i pé revision wà, ó ní òun ọ̀kọ́ kí ó máa ń tò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin àwọn ò kọ́ sí àwọn ìyá ńlá wa. Ẹ dákun, ẹ wo iye hadith eléyìí tí ìyá ńlá wa Aisha tó gbà wá. Káì, àwọn obìnrin rere nù. Àwọn ò ti torí kọ́kọ́ wa ní ọkọ wa ní gbogbo orí fòwọ́ru. Ìyàwó tún máa sọ pé wọn ọmọ kí ó tí wọ́n ń kọ́ lọ́dọ̀ rẹ̀, irọ́ lásán. Ọkọ rẹ̀ máa ní ẹ̀ pé wọn akọ kí ó ń tó ọkọ ló wá ní. Gbogbo orí ọwọ́ àfòrò. Bẹ́ẹ̀ lọ́mọ kan tún wá lọ wọn kọ́ kí ó. Wọn náà mùálímù àwọn obìnrin tí èsè ìyàwó ẹ̀. Wọn náà ló ń wá kọ́ kí ó bó ṣe ra múnú. Tontorí ẹ̀ àsùnmọ̀kọ́ àfa súnà ṣe zina, Alhamdulillah. Tontorí ẹ̀ ẹ̀yin ìyàwó sẹ́yìn náà gbórí dúró. Ọkọ fẹ́ kọ́ yín kí ó sẹ́ gbórí dúró. Tẹ́ bá ti gbórí dúró, Alhamdulillah. Tẹ́yìn bá mà tóbìnrin kan bá wá tó bá lóun fẹ́ kọ́ kí ó lọ́dọ̀ ọkọ yín, ta ni wọ́n ti sí lọ́kọ lọ́dọ̀ ìyàwó mi? Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo aburú tá à ń sọra fún yóò di tó jìnnà sí wa àbí ò ní jìnnà sí wa? Yóò jìnnà sí wa. Torí di eléyìí báyìí, ìwọ ọkọ tó wá mà tọkọ láti kọ́ ìyàwó rẹ̀, ntí ọ̀dà ni wọ́n náà ń ṣe o. Tó o bá ti ní kọ́, jọ lọ sílé kí o níbi tí ó ti kọ́ ntó ní í ṣe pẹ̀lú bí ó ti ṣe máa ṣe ojúlówó ẹ̀sìn. Ojúlówó ẹ̀sìn wà tí gbogbo wa gbọ́dọ̀ ṣe, a gbọ́dọ̀ nímọ̀ nípa rẹ̀. Ẹ jẹ́ ìyàwó yẹn lọ lé kí ó kọ́ lọ́kọ̀. Tó o bá ti ní lè kọ́, jọ lọ kọ́ lé kí ó. Ìwọ ọkọ ìyàwó rẹ̀, òjò lọ lé kí ó, àwa gbọ́pọ̀ kọ́ lẹ̀. Àwa béèrè kí ló dé tó fi kọ́ lẹ̀? Oníkọ̀ lágbọ̀ọ́yé ẹ̀sìn. Bóòlù sì fẹ́ lágbọ̀ọ́yé ẹ̀sìn? Wọ́n sọ̀kalẹ̀ fún lójú oorun ni. Ọkọ ó sì jẹ́ ọlọ́kọ́ níbi tí ó ti kọ́. Olódo náà ni ó jẹ́. Torí di eléyìí ọ̀dọ́wọ́ wa o. Ó wù ọ́ kí gbogbo aráàlú ọmọ pè ọ́ lólùmọ̀. Ó wù ọ́ kí gbogbo ará àdúgbò ọmọ ọ lẹ́ni tí ń fẹ́ pé ọ̀ ń fẹ́ kọ́ mọ àwọn àtàwọn ìyàwó àwọn ọmọ. Kí ló dé tó ya àtùpà tó ń tàn mọ́lẹ̀ fáráyé tínú tiẹ̀ sì ṣókùnkùn birikiti? Èèyàn burúkú ni ọ́. Ìyàwó rẹ ló yẹ kó kọ́kọ́ kọ́ àtàwọn ọmọ rẹ. Sẹ́mi pé njọ́ tó ń fa ìyàwó fún yín, bàbá ìyàwó wọn kàn ṣàdédé fún yín ìyàwó pé ẹ máa gbádùn ara yín láyé lásán. Àfojúsùn wọn ni pé ìwọ àtọmọ àwọn kẹjọ wà lìjẹ́nà. Báwo ni ó ṣe rọrùn tó o bá kọ́ lẹ́sìn tí wọ́n mọ̀? Kẹ́sì máa wo nǹkan o. Ìgbà míì àwọn ọkùnrin míì ẹ̀sìn tí wọ́n mọ̀ ni wọ́n wò mọ́ wọn lára tán fi fọmọ fún wọn. Torí pé àwọn ń wò pé insha Allah tó bá wà lọ́dọ̀ eléyìí, insha Allah ọ̀dà lẹ́sìn, insha Allah àtúbọ̀tán rẹ̀ ọ̀dà. Àmánà lágbà o. Káka máa rò yí pé mo ti fẹ́ yà o, ẹ̀ ṣe máa náwó lé ọ lórí owó kínni lẹ́gbẹ̀ẹ́ kọ́kọ́ lẹ́sìn. Ọ gbọ́dọ̀ kọ́ lẹ́sìn kó yé eléyìí ń jẹba àwọn.